Mo lè gòkè, mo lè sọ̀, mo lè gòkè, mo lè sọ̀. Àwọn bàbá wa wọ́n á sọ wípé ara ló ń fàbọ̀ sí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, ó jẹ́ nǹkan kan gbòógì tó jẹ́ wípé àwọn ènìyàn, tàbí kí n sọ pé àwa ènìyàn, a ò kí ń fẹ́ fi ṣeré. Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, l'Amẹ́ríkà ni, ní UK ni, ní Canada ni, jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ pẹ̀lú mi. Mo ní dókítà ni wọ́n, bẹ́ẹ̀ sì ni olùkọ́ sì tún ni wọ́n jẹ́ o, olùkọ́ nílé ẹ̀kọ́ gíga, Dr. Kẹ́mi Adémọ́lá Àrẹ̀mú. Mo kí yín mà.
Ẹ ṣé gan ni. Ọmọléèwé ni mí àti Obìnrin.
Ọmọléèwé. Àti obìnrin. Ẹ tún fìyẹn kún.
Àti ìyá. Ẹ̀wọ̀n nǹkan tó ṣe pàtàkì jù láyé lẹ fi bẹ̀rẹ̀ yẹn. Kí ni ìtumọ̀, kí la fẹ́ sọ
Ẹ lè sún microphone yẹn mẹ́nu díẹ̀.
Torí pé ìpilẹ̀ṣẹ̀ ayé, kò sí bá a ṣe jẹ́, iṣẹ́ tá a bá ń ṣe kọ́ ló ń sọ nǹkan tá a jẹ́. Nǹkan tó lọ́ ń pè wá la jẹ́. Òbí ni mí, obìnrin ni mí. Ọlọ́run dá mi ní obìnrin. Iṣẹ́ tọ́lọ́run fún mi ṣe ni kó jẹ́ pé mò ń ṣe olùkọ́ nípa ọ̀nà béèyàn ṣe ń gbélé ayé àti báìsàn ṣe ń kọlù yàn. Toxicology ni. That means pé nípa chemical pathology, báwo ni èèyàn ṣe máa ń da aláìsàn. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn.
Báwo lèèyàn ṣe máa ń di aláìsàn?
Kí làwọn nǹkan tó máa ń kọlù yàn tó máa ń sọ̀yàn di aláìsàn? Ìlànà báwo ni èèyàn ṣe ń ṣàìsàn, pathology, the study of disease, ibi tí mo wà nìyẹn.
Ó dáa. Ẹ wá kí àwọn tó wò yín náà.
Ẹ wò ó, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ ṣé gan ni tẹ́ ń bá wa wo ìkànnì yìí o, torí pé ìkànnì yìí ní ìkànnì ẹ̀yẹ. A dẹ̀ máa ń rí i pé nǹkan tó bá máa ṣe wá láǹfààní, ìpilẹ̀ṣẹ̀ nǹkan tó ṣe wá ní Yorùbá tá a fi jẹ́ èèyàn ọgbọ́n la máa ń mójútó. Ẹ ṣé gan ni tẹ́ ń wò wá o.
Tọ́, ẹ ṣeun. Ẹ nígbà tẹ́ wọlé, tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ nípa pé ẹ mójúlẹ́jà nípa bí àìsàn ṣe ń wọnú ara.
Bẹ́ẹ̀ni.
Tá a bá sì ní ká wò ó gẹ́gẹ́ bí ohun tí àwa gbọ́ nígbà tá a dẹ̀ ń kẹ́kọ̀ọ́ láti kékeré, láti primary school, àwọn olùkọ́ wa máa ń fi kọ́ wa ńgbà yẹn àwọn nǹkan tó yẹ ká sá fún. Lára ẹ̀ ni wọ́n fi sọ nípa ìbálòpọ̀. Ẹ jẹ́ ká mú láti bí, kí ni ìbálòpọ̀?
Ìbálòpọ̀ jẹ́ nǹkan tí òyìnbó ń pè ní sex. Tẹ́ bá tún wá rí pé nǹkan tó ń pè ní sex, wọ́n máa ń sọ pé gender. Ìṣàkóso máa ní, "What is your sex?" Ọkùnrin ni ẹ́ àbí obìnrin? Ìbálòpọ̀ ó jìnnà, ó jìn ju pé a kàn fẹ́ bára wa ṣeré. Èmi ò nífẹ̀ẹ́ táwọn èèyàn bá ń pè ní eré. Nǹkan tó jẹ́ pé ìpilẹ̀ṣẹ̀ ayé ni.
Pé kì í kàn ṣe pé
Kì í ṣeré o. Nǹkan téèyàn máa ń, ẹ mọ̀ pé ní ayé àtijọ́, tí wọ́n bá fẹ́ ṣègbéyàwó, ọkùnrin àti obìnrin wọ́n á wọlé lójú gbogbo ẹbí, wọ́n á jókòó síta, wọ́n á máa retí. Tó bá ṣe tán, á mú ìjẹ́rìí májẹ̀mú kan ṣe jáde wípé a ti pilẹ̀ṣẹ̀ ẹ̀mí kan o nípa nǹkan tó ẹ ṣe. Ìparí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ni pé a ti lọ bára wa dàpọ̀. Ìdàpọ̀ ni ìdàpọ̀ láti mú ẹ̀mí tuntun jáde. Torí obìnrin tí obìnrin bóbìnrin ṣe wà, ẹyin wà nù wa.
Ẹyin.
Ẹyin kì í ṣe takùkọ o.
Mo ti fẹ́ béèrè pé irú èwo.
Kì í ṣe tadìyẹ, kì í ṣe takùkọ. Ó wà nínú gbogbo nǹkan ẹlẹ́mìí. Ọlọ́run ti ṣe pé gbogbo nǹkan ẹlẹ́mìí, nǹkan tó máa sọ di ńlá, tó máa sọ di ẹ̀mí, ó tún lè jáde lára ẹ̀. Àwọn ìyá wa, ẹyin wà nù wọn. Ẹyin tó jẹ́ tẹyin tèèyàn kò dẹ̀ tóbi o. Ó kéré, ibi orí abẹ́rẹ́ ni. Bó ṣe kéré tó nìyẹn. Ẹ̀rí pé Ọlọ́run lágbára. Ó kéré pọ̀. Ṣùgbọ́n kò tó bá di ìparí oṣù, torí Ọlọ́run ti ṣe ìtẹ́ sínú èèyàn, tí ò bá ti sí ọkùnrin tó bá dàpọ̀, ilé ọmọ yẹn á wálẹ̀. Ìyẹn là ń pè ní pé èèyàn ṣe nǹkan oṣù. Oṣooṣù ló máa ń ṣẹlẹ̀. Ọlọ́run ti dá wa pé, ṣùgbọ́n téèyàn bá ti wá dàpọ̀ pẹ̀lú ọkùnrin, ẹ̀mí láti ọ̀dọ̀ Ọlọ́run á wọ inú ara obìnrin yẹn. Èyí ọmọ nǹkan tó wá wà nínú ẹ̀ á bẹ̀rẹ̀ sí máa ṣe ìlọ́po, ìlọ́po, ìlọ́po. Lẹ́yìn oṣù 9, odidi èèyàn téèyàn mọ ẹni tó lè jẹ́. Ìjọ́ kan la bí Odùduwà, ìjọ́ kan la bí Ọ̀rànmíyàn, ìjọ́ kan la bí mi, ìjọ́ kan la bí yín, ìjọ́ kan lẹ bí ọmọ. Torí pé èèyàn méjì péré lọ́lọ́run kọ́kọ́ dá. Lára àwọn èèyàn méjì yẹn ni gbogbo wa tá a jẹ́ oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi ìwà tá a ti jáde. Kì í ṣe nǹkan téèyàn ń fèrè ṣe o, májẹ̀mú ni.
Àwọn míì tiẹ̀ sọ pé ìgbádùn ni.
Ẹ mọ̀ pé bí Ọlọ́run ṣe ṣeré o, Ọlọ́run lágbára púpọ̀. Ọlọ́run ṣe pé kì í ṣe dandan ni kójú wa rí oríṣiríṣi àwọ̀, kì í ṣe dandan o. Ojú ajá ìrí kì í rí oríṣiríṣi àwọ̀. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kó jẹ́ pé èèyàn máa nígbádùn nínú ayé. Ọlọ́run fẹ́ kó jẹ́ pé ìgbé ayé wa ó máa wùn wá débi pé tá a bá wá ṣe tán, nígbà tá a bá bọ́ aṣọ yìí sílẹ̀, a máa fẹ́ wà pẹ̀lú òun títí láéláé. Ọlọ́run ti fi sí ọkàn èèyàn pé èèyàn ikú o, èèyàn máa ń papòdà ni. Yorùbá gbọ́n púpọ̀, wọ́n á ní èèyàn yẹn pa ipò dà.
Kódà.
Ó pa ipò, iṣẹ́ ló wá ṣe ń bí. Wọ́n á ní pé ayé lọjà, ọ̀run nílé. Iṣẹ́ la wá ṣe ń bí. Ìgbé ayé èèyàn láyé yìí, ó gbọ́dọ̀ fi àmì kan sílẹ̀. Èèyàn kan ló kọ́lé, èèyàn kan ló ṣe mọ́tò, èèyàn kan ló oríṣiríṣi ìpele la wá ṣe láyé. Iṣẹ́ tá a wá jẹ́ láyé ni láti ṣe àǹfààní. Kò sí èèyàn kankan tó máa ń dá nǹkan tí ò láǹfààní nínú. Kì í ṣe eré. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n á ní pé tí wọ́n bá ti fọ́jú inú, á wá rò pé oúnjẹ lòun wá jẹ. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé ẹni tó bá jẹun á ṣe gá.
Pé kò nǹkan jẹun.
Bẹ́ẹ̀ ni, mélòó lára máa lò ń bẹ̀?
Ó di dandan.
Nǹkan tó ń ṣàlàyé fún wa ni pé ìgbésí ayé wa kì í ṣe pé a kàn bí wa, a dẹ̀ ń gbáyé. Ìgbé ayé wa gan, àwọn kan ló pilẹ̀. Ìpìlẹ̀ odidi èèyàn ní ibi ìdàpọ̀. Ibi ìdàpọ̀. Ṣùgbọ́n nígbà tá a bá mọ̀ ọ́n, kò yé wa náà ni.
Kò yé wa ní.
Kò yé wa ni. Tó bá yé wa, àwọn nǹkan púpọ̀ wà tá à ní ṣe.
Bíi kíni?
Bí ìgbà téèyàn bá kéré, wọ́n ní pé ah, ó ti ní ọmọ oge o. Ìyẹn ṣe é pé ó sì kéré. Mo máa ń sọ fún èèyàn pé tóbìnrin bá ti ń dàgbà, tó bá ti ń pé bí ọmọ ọdún 13 yẹn, ara ẹ̀ á máa yí padà. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣé láwọn ọmọ tí ara wọn máa ń yí padà lọ ọmọ 5, ọdún 5, ara nǹkan tá a fi máa ń mọ̀ pé bóyá jẹjẹrẹ lè ṣèyàn nìyẹn. Bẹ́ẹ̀ ni, mo ti a ti fún wọn ní nǹkan tí ò yẹ kán jẹjẹ. Lára wọn ṣe bẹ́ẹ̀.
Láti kékeré wá.
Ẹ mọ̀ pé bí nísìnyí tí igi bá máa dìde, ó ní àsìkò tí igi máa so. Àwọn ewúrẹ́, àwọn adìyẹ mo ní wọn. Ẹ máa rí i pé àkùkọ kì í súnmọ́ òròmọdìyẹ.
Kì í súnmọ́.
Ẹ rí i pé a ti fọ́ lójú báyìí tó fi wá jódìdí èèyàn, bàbá àgbàlagbà la máa wó A máa wó òròmọdìyẹ káàkiri.
Yóò máa lọ bá ọmọ ọdún 3.
Tí ò bá ní bá, torí oríṣi méjì lọ̀rọ̀ ayé. Nítolójú wípé ẹran ara báyìí, ẹran ara nìkan la máa ń jèrè lọ́dọ̀ àwọn òbí wa. Ló ṣe máa ń jẹ́ a máa ń wò sí ipa àìsàn náà torí ẹran ara tá a gbà ni. Ṣùgbọ́n ẹ̀mí wa àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, Ọlọ́run tó dá wa ló ṣe jẹ́ pé kéèyàn jẹ́ 15 nínú ẹbí, ìwà wa máa yàtọ̀.
Ó máa yàtọ̀.
A lè àwọn òyìnbó tiẹ̀ ti ṣe é pé tí wọ́n bá wo àtàǹpàkò wa báyìí tó máa ń júwe ọkàn wa, tí gbogbo èèyàn látijọ́ tán ti ń dá èèyàn téèyàn ti wà Kò jọra.
Kò jọra rí.
Bí irun orí wa ṣe rí, tí wọ́n bá ya pátánì ẹ̀, kò jọra. Ohùn wa lè jọra bẹ̀, kì í ṣe nǹkan kan náà. Wọ́n fi ohùn ṣí àwọn nǹkan tó le gan láyé. Ẹ̀yà ojú wa, inú ojú wa, wọ́n fi ń ṣí nǹkan tó le gan láyé. Ṣé ẹ rí i pé ẹ wo Àwọ̀ wa báyìí, ojú nìkan lẹ́ẹ̀fi ṣí.
Ó tiẹ̀ wà lórí fóònù gan. ojú èèyàn báyìí. Lẹ́ẹ̀fi ṣí.
Àwọ̀ wa báyìí, ó lè dàbí ẹni pé ó fẹ́ jọra o, ṣùgbọ́n tán bá wò fín tó ń kálukú yàtọ̀, so kò sẹ́ni tó máa lọ ibi tí ò yẹ kó lọ ńgbà tó bá ṣe tán.
Ó dáa, oríṣi ìbálòpọ̀ wo ló wà?
Bíi ní ti èèyàn o, Ẹyọ kan náà ni.
Ní ti èèyàn là ń sọ. Ẹyọ kan ni.
Ìdàpọ̀ ẹyọ kan ni.
Ẹyọ kan ni. Àwọn tó bá ń bọ́kùnrin, ọkùnrin ń bọ́kùnrin dàpọ̀, obìnrin ń bóbìnrin dàpọ̀, ìyẹn ńkọ́?
Ẹyọ kan Ó ti o O ni mo ní ní ti bọ́lọ́run ṣe dáyàn. Ṣé ẹ rí ńsìn ìgbà tá a bá ń ṣe àwọn ẹ̀kọ́ yẹn, wọ́n á ní pé gbogbo nǹkan ẹlẹ́mìí, ipa méjì péré náà pín sí. Ti èèyàn àti ti ipa bí wọ́n ṣe máa pe animal. Animal yẹn kì í ṣe pé ẹranko o. Ipa ti animal àti ipa àwọn ewébẹ̀, àwọn ewéko, ká pè léwéko ní Yorùbá, ká pè ní àwọn nǹkan abẹ̀mí tó máa ń rìn káàkiri ní ti Yorùbá. Bẹ́ẹ̀ yẹn ni. Ṣé wá rí tó bá ti jẹ́ pé àwọn nǹkan bí ewéko yẹn, ó ní bọ́n ṣe ń bíra àwọn èso wọn ni. Èso yẹn dẹ̀ ní tá a bá fi síbi tó yẹ ká fi sí, kò lè hù.
Kò lè wù bẹ́ẹ̀.
Ló ṣe jẹ́ pé ọkùnrin tó ń bọ́kùnrin dàpọ̀ kò lè bímọ. Ṣe rí i pé ipa bẹ́ẹ̀ yẹn kọ́? Ṣùgbọ́n ìríra ni fọ́lọ́run. Kí ló dé fi jẹ́ ìríra? Torí pé ibi tá a ti ń ṣe gá, tá a bá jẹun nǹkan tí ò dá lára wa lágbàbẹ̀ yẹn jáde. Wọ́n wá sọ pé nǹkan tó yẹ kó di ẹ̀mí, ibẹ̀ ló tọ́ sí. Ṣé ti rí i pé ìfọ́jú ni?
Scientifically, Kí ni ìyẹn náà sọ?
And scientifically, it's very simple. Look, that was why we said the eyes, ojú, ó máa ń wo ẹwà. Ahọ́n, ó máa ń wo adùn. Ibi tọ́lọ́run fi irú adùn tọ́lọ́run fi sí ara obìnrin tó bá ṣe, tó bá lò pọ̀ pẹ̀lú ọkùnrin, torí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá, á máa gbẹ bọ̀. Ọmọ kéńkéré tá a máa bí yẹn á nílò ìfẹ́ ìyá àti bàbá àtẹbí àtará káyẹ̀ tó lè di nǹkan tọ́lọ́run ní kó dà. Ló ṣe jẹ́ pé Ọlọ́run fàdùn sí tí ò ṣe bí àwọn èèyàn kúrò nífẹ̀ẹ́ bímọ. Torí ìrora tó máa ti bẹ̀já fún obìnrin yẹn, bí ọmọ yẹn ṣe máa wá gbogbo nǹkan jáde lára obìnrin yẹn, ṣe pé nǹkan ńlá nìyẹn.
Jáde. Iṣẹ́ ńlá.
Lọ́lọ́run ṣe jẹ́ kó jẹ́ pé adùn yẹn ó ti fi sí ara ọkùnrin, ara obìnrin, inú ọpọlọ ló dẹ̀ so mọ́, tó jẹ́ pé tí wọ́n bá ti dàpọ̀ ní ipa ìdàpọ̀ yẹn, kì í dẹ̀ pẹ́. Ló ṣe jẹ́ pé kí wọ́n máa mú kíní kan mo fẹ́ mu kó fi tó wákàtí kan náà ṣe ń kú bẹ́ẹ̀ o.
Èmi gan tún ṣì ń lọ sínú ẹ̀ nínú ìbéèrè.
Nǹkan tí mo ṣe ń sọ pé nǹkan yẹn Ọlọ́run ti ṣe kó jẹ́ pé ṣíún báyìí lọ́bẹ̀ oge, ṣùgbọ́n dídàpọ̀ yẹn ó máa mú nǹkan ńlá jáde ọjọ́ ọ̀la torí ẹ̀ rí ìfẹ́ wa ni.
Ó dáa, tá a bá ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, bíi wákàtí mélòó ló yẹ kó jẹ́ láàárín ọkọ àti ìyàwó, lọ́kọláya?
Ó ti o ṣé àwọn pé nǹkan tó máa ń lé ń bẹ̀ nìyẹn pé kán tó ṣègbéyàwó, á máa bẹ̀ wọ́n, ẹ má sùn mọ́ra yín, ẹ má sùn mọ́ra yín. Nígbà tán bá wá ṣègbéyàwó tán, á wá di òpó kan tó ń fàjà nínú ilé. Á di pé mi ò fẹ́ mọ́, kí ni orí ń fọ́ mi, kí ló ṣẹlẹ̀? Ah ah, ṣé bí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí láti bẹ̀rẹ̀? Torí pé nígbà tá a bá ti délé, tá a ti bẹ̀rẹ̀ sí í mọ pilẹ̀ ilé, nǹkan tó yẹ ká tún máa ṣe ó pọ̀ ju àwa ń sùn. Ṣé ìlú tán bá ti ń sùn táwọn ọkùnrin ibẹ̀ ń sùn, torí ọkùnrin lòpó, èmi máa sọ, ah, kì í ṣe ilé, àwùjọ.
Ilé.
Ọkùnrin ló máa ń jagun.
Ọkùnrin ló máa ń jagun.
Ọkùnrin ló máa ń dáàbò bò. Ọkùnrin ló máa ń protection. Ọkùnrin, iṣẹ́ rí nǹkan tó ń jẹ́ ọkùnrin yẹn, wọ́n ní kò sí kékeré ọkùnrin. Kò sí bọ́mọ kékeré yẹn ṣe kéré tó, á gbìjà, á gbìjà yẹ. Ogun ò lè jà wá táwọn ọkùnrin bá wà láàyè wọn. Ọdún 2 báyìí ni mo ti ń polongo káàkiri, ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ padà sílé. Tọkùnrin bá wà nílé, gbogbo nǹkan tí ò yẹ kó dúró láàyè ẹ̀ látẹríba fún ọ̀wọ̀ tó wà lára ọkùnrin. Ṣùgbọ́n tọkùnrin bá ti ń ronú oorun, ẹ lè máa wò kó odidi ilé kí baálé ilé jí lẹ́yìn ìyàwó ẹ̀, kí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Báwo ni ọkùnrin máa jí arúbọ? Àbírọ́ ni? Á kọ́kọ́ gbàdúrà, abẹ́lẹ́dẹ́ sọ̀rọ̀ láàárọ̀ kùtùkùtù. Nísìnyí gan mo sì ń wo nǹkan kan, bóyá àwọn ará ilé àdẹ̀bà wa dá sí yẹn, tẹ́ bá ti wà níbi comment section yẹn, máa bá wa kọ sí pé báwo ni Yorùbá ṣe máa ń kíyàn láàárọ̀? A máa ń súre ni. Àjíire bí A máa ń súre ni.
Máa ń súre. Bẹ́ẹ̀ni.
Ah, láyọ̀ láàdé. Òní asán wá.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ wo, Yorùbá dùn. Nǹkan tí mò ń sọ ni pé láàárọ̀, bàbá alé ó máa lọ sí iṣẹ́ pé tẹ́lẹ̀ wọ́n á lọ sí ojú orí bàbá wọn, torí inú ilé náà ń sin àwọn òbí wọn sí. Wọ́n mọ nǹkan tó máa ṣe ń bẹ̀ lóṣooṣù. Tó ò bá ṣe yẹn, tó bá yẹ pé a ti wá gba ẹ̀sìn mi, tó yẹ pé à ń bẹ́lẹ́dàá wa sọ̀rọ̀, èmi gba Kìrìsìtẹ́nì, máa bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀. Aago mélòó là ń bẹ́lẹ́dàá èèyàn sọ̀rọ̀? Òru náà máa ń ṣèkà. Ìgbà wo là ń dáàbò bo ẹbí? Òru náà ni. Láàárọ̀ kùtùkùtùkùtù kóòrùn tó ràn, èèyàn máa bá ọjọ́ yẹn sọ̀rọ̀. Ṣé rọ́ ni? Bẹ́ẹ̀ ni, torí pé àwọn nǹkan tó yẹ ká máa ṣe tó jẹ́ gidi àṣe mọ́ làwọn èèyàn ṣe wá dẹrú owó.
Ó dáa. Ẹ ṣé ẹ ti gúnlẹ̀?
Ah, well, bákan ni ìyẹn já sí pé tọkùnrin bá jí láàárọ̀, kọkùnrin tó sùn lálẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń ṣe léyìí o, mo dẹ̀ mọ̀ yẹn. Kán tó sùn lálẹ́, wọ́n á lọ wo yíká, ṣé ibì kan wà tí nǹkan lè gbà wọlé, ṣé àtilẹ̀kùn. Ọkùnrin míì níbi tán gbọ́n dé, wọ́n á ti fi nǹkan kan sẹ́nu ọ̀nà torí tí wọ́n bá fẹ́ báyàn jà, á ṣàkọ́kọ́ ní ọwọ́ tó máa gbé. Ṣùgbọ́n àwọn bàbá wa nígbà tá tán ti kéré náà ti kọ́ wọn, torí grandpa tèmi, bàbá ìyá mi, nígbà kan olè kan fẹ́ ṣí wíńdò látẹ̀yìn, kí á náà má dà sí. Wọn ò bẹ já òdì àdá yẹn náà fi tó pariwo tó sá lọ. Torí èèyàn kì í dédé bọ́kùnrin lójijì.
Ó dáa.
Òjijì yẹn níjà ló ṣe jẹ́ pé àwọn bàbá wa tí wọ́n mọ béèyàn ṣe ń gbáyé, nǹkan tó kọ́kọ́ ṣe ni pé wọ́n kọ́kọ́ máa rí i pé ilé wọn ó wà lálàáfíà lálẹ́.
Àwọn bàbá wa, wọ́n á wò pé ṣé lémi wà lálàáfíà. Ọlọ́run tún wá máa jí wọn lóru bí aago 3 sí 4 yẹn, wọ́n á jí, torí aago 4 náà máa lóko. Bí aago 3 yẹn, wọ́n á jí, wọ́n á ronú, wọ́n á wò pé lọ́la o, kí la fẹ́ ṣe? Ibo la máa rìn sí? Ibo la máa tọ̀ sí? Kí ni àwọn nǹkan tí màá sọ? Wọ́n á wájú, wọ́n á ní mo bórí mi sọ̀rọ̀. Orí mi gbè mí o, san mí o, báyìí ni màá ṣe rìn, báyìí ni màá ṣe rìn. Ọmọ ilé wọ́n ṣe máa ń ní kí wọ́n ṣe àkọsẹ̀jayé ọmọ. Wọ́n á ti mọ bàbá èèyàn ló máa ń wà nípò tá a bá ẹlẹ́dẹ̀ẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ìbọ̀wọ̀ fún. Ṣé àwọn èèyàn máa ń rò pé ìgbà kan ní ọjọ́ ìṣẹ̀ṣe, mo ní wọn lọ́jọ́ ìbọ̀rìṣà o, ọjọ́ ìṣẹ̀ṣe ni o. Ìṣẹ̀ ìpilẹ̀ṣẹ̀. Ta ni mí? Báwo mo ṣe jẹ́ l'Amẹ́ríkà yẹn? Àwọn tó ń dẹ̀ ń wà láti Amẹ́ríkà, wọ́n mọ̀ pé wàhálà àwọn èèyàn bẹ̀ ni pé ibo lorírun mi.
Wàhálà àwọn èèyàn bẹ̀ ni pé ibo lorírun mi.
Bẹ́ẹ̀ ni. Identity crisis. Lọkùnrin á fi lóbìnrin lòun. Ṣé aṣọ ló sọ̀yàn dobìnrin? Aṣọ kọ́ lobìnrin o, obìnrin lobìnrin, torí obìnrin máa ń bí ni. Kì í ṣe pé mo wá rò pé ọkùnrin ni mí, báwo mo ṣe wá jọkùnrin? Nǹkan tí mo ṣe láìpẹ́, aṣíwájú obìnrin ni àwọn èèyàn àbí wípé ayé feminist. Mo ní I'm feminine, kí lẹ mean? Eh? Theory èèyàn kan, philosophical base èèyàn kan, bó ṣe ronú gbà, ìrònú èèyàn yẹn ni pé a gbọ́dọ̀ jà fáwọn obìnrin. Bẹ́ẹ̀ ni, torí pé obìnrin wọn kó wọn lẹ́rú wá sí Amẹ́ríkà ni wàhálà ṣe dé. Àwọn náà máa jìjà gbẹ́dẹ́ mi náà bí South Africa, àlàáfíà mo wà. So nísìnyí, mo máa ń jà tó, mo máa ń sọ̀rọ̀ torí àwọn obìnrin, mo máa ń ṣe nǹkan púpọ̀ torí àwọn ọmọ, mo máa ń ṣe nǹkan púpọ̀ torí èèyàn. I'm a human rights activist and I'm a UN ambassador for peace. So mo ń ṣe nǹkan nípa ìlọsíwájú ẹ̀dá, torí nǹkan tọ́lọ́run ń pè mí sí, iṣẹ́ tọ́lọ́run rán mi nìyẹn. Ṣùgbọ́n kò sí nǹkan kan tó wá sáyé tọ́lọ́run ò rán iṣẹ́. Ṣùgbọ́n táwọn ọkùnrin ò dúró sáàyè wọn láti gba kí ni ọ̀nà ọmọ yìí, àwa dá ọmọ jọ fún ìjọba tí ò máa pa àbí tó ń lọ. Àwa dá ọmọ jọ fáwọn tí wọn ò mọ èrò ara wọn. Bá a ṣe ń gba ara lọ́dọ̀ àwọn òbí wa ló yẹ ká ṣe gba ìtọ́nà, ìtọ́ni lọ́dọ̀ àwọn òbí wa.
Tọ́ ẹ wá yẹ kí n padà lọ sínú ìbéèrè ẹ̀ẹ̀kan tó sọ wípé bíi wákàtí mélòó ló yẹ kí ọkùnrin àti obìnrin kí wọ́n máa fi bára wọn lájọṣepọ̀? Ìyẹn ni pé ló yẹ kọkùnrin máa lò. Àwọn kan sọ pé wákàtí 2 ni o, àwọn kan sọ wípé wákàtí 3 ni o, ẹnìkan ní ìṣẹ́jú 5 ti tó.
Ẹ wò, àwọn ọkùnrin kan, láàrin ìṣẹ́jú 2 wọ́n á damira, ẹlòmíì ìṣẹ́jú 5. Ṣùgbọ́n ìlòpọ̀ yẹn ni mo ṣe ní ìbálòpọ̀ yẹn kì í ṣe pé ìgbà tá a gúnra wa. Láti bí ìjọ́ tá a ti pàdé ara wa láti mọ̀ pé ara èèyàn ni mo ṣe sọ̀rọ̀ pé ara èèyàn báyìí, tẹ́ bá fọwọ́ kàn ó ní adùn, àbí?
Lára yìí.
Ara tọ́mọ bá ń sunkún, báwo ni ìyá ẹ̀ ṣe ń rẹ̀?
Bá ti bẹ̀rẹ̀ sí fọwọ́ bá ti gbé báyìí gan, tó bá ti
wọ́n bí ọmọ yẹn á forí mọ́yà, á rí ìsinmi nínú ara. Nísìnyí ọkùnrin tóbìnrin bá dirun, lèmi ṣe máa ń wò pé ẹni tó bá ti fi nǹkan tó ń gúnyàn lọ́wọ́ sínú irun, ó ti dáràn. Wọ́n bá ti fọwọ́ pa lórí báyìí, ó ti yé ara adùn bá a ṣe ń bára wa lónìí. Ìgbà míì ojú ni. Tá a bá ti wojú yàn báyìí, ó sì mọ̀ pé ah, ojú yẹn ó ti bóun sọ̀rọ̀. Yẹn ti rẹ́ pé torí ní ayé yìí, ní tá à ń fẹnu sọ kò máa pọ̀, ní tá à ń fara sọ, gbogbo ara lọ̀rọ̀, ní tá à ń fara sọ ló pọ̀. Nípa ìlòpọ̀.
Ẹ o ní wákàtí mélòó?
Ìgbà tá a bá gúnra yẹn kì í pẹ́. Àwọn tó máa ń pẹ́ ń bẹ̀ ṣe pé ká tó di pé èèyàn ń gúnyàn kan, èèyàn kan ṣe kíní kan, ẹ ti máa rẹ́rìn-ín, ẹ ti máa ṣeré, ẹ ti Àwọn kan náà jẹ́ pé wọ́n máa bá wọn kà níbi pépà.
Wọ́n láwọn ìpele, ìpele, ìpele ìgbésẹ̀ kan.
Ọkùnrin kan ṣo la fẹ́ sùn tì, obìnrin kan náà la fẹ́ bá ṣe. Bára èèyàn yẹn bá ṣe rí la ṣe bá lọ. Àbí kì í ṣe pé gbogbo ayé, what 1,000 women want, I don't want 1,000, ẹyọ kan ṣo yẹn ló fẹ́ mọ̀. Nǹkan tóbìnrin yẹn bá fẹ́, tọkùnrin yẹn bá fẹ́, tí ó bá ní ọ̀wọ̀ nú, tá a nífẹ̀ẹ́ ara wa, ah ah, gígùn kan ní gbogbo ẹ̀.
Gígùn kan ní gbogbo ẹ̀.
Gígùn kan ní gbogbo ẹ̀.
Àwọn kan wá sọ pé torí káwọn lè máa pẹ́, wọ́n máa kó oògùn jẹ. Kí ni ó yẹ kí wọ́n mọ̀?
Lẹ̀mí náà ṣe ń kúrú sí i. Bẹ́ẹ̀ ni.
Lẹ̀mí ṣe ń kúrú sí i.
Bẹ́ẹ̀ ni, torí pé èèyàn yẹn iṣẹ́ ló wá ṣe.
Ṣé kò wá dáa ni? Ṣé àmọ̀ pé wọ́n gbọ́dọ̀, wọ́n máa wò pé ó yẹ káwọn náà satisfy.
A ní àwọn obìnrin ń tàn wọn. Ìjọ́ kan mo lọ sọ́dọ̀ professor kan, Professor Adéníyì ni wọ́n ti lọ síbi táwọn àgbà ń rè báyìí o. Ṣùgbọ́n ìjọ́ yẹn mò ń ṣe iṣẹ́ kan díẹ̀ náà báyìí ni mo lọ síbẹ̀.
So mo wá bá àwọn obìnrin yẹn tán pọ̀ nbẹ, àwọn ọkùnrin tán pọ̀ nbẹ, wọ́n wá lórí aago. Èèyàn yẹn wá ń bi wọ́n láti ìlú òkèèrè ni o. Kíní kan lòún fẹ́, kíní kan lòún fẹ́. Ah ah. Torí èèyàn yẹn, professor ni wọ́n bẹ̀ nípa egbògi, egbò igi, as in not drug, kì í ṣe drug òyìnbó, professor òyìnbó ni wọ́n.
Egbògi,
Ṣùgbọ́n ìgbà tíyàwó wọn ní cancer tó dẹ́kù náà, ronú sí báwo làwọn baba ńlá baba wa ṣe ń wo jẹjẹrẹ.
Ṣùgbọ́n ní ìlànà
Nípa ìlànà yẹn, 15 years ni wọ́n fi bẹ̀rẹ̀ sí kọ́ kinní yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe, wọ́n á bẹ̀rẹ̀ sí láwọn èèyàn lọ́yẹ̀ẹ́. So èmi lọ bá wọn sọ̀rọ̀. Nígbà tí mo dọ́dọ̀ òun, bá rí i pé èrò pọ̀ ńbẹ̀, bá ráwọn obìnrin yẹn wọ́n jókòó, mo ráwọn ọkùnrin náà. Mo á ní, "Ah, what was that tí mo bá lẹ́nu yín tẹ́ ń sọ lórí fóònù?" Wọ́n ní oògùn yìí láwọn èèyàn máa ń wá káàkiri o. Nípa kíni? Mú ara le, mú kinní kan le, mú kinní kan le. Mo á ní, "Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ni pé àwa journalist a ní wàhálà nù ibi náà láti parí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọkùnrin, sọ gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀, bíi 25 làwọn ọkùnrin àgbàlagbà tó wà ń bẹ̀, bóyá ó rò pé àwọn ò kì í pẹ́ tó. Ẹ̀yin obìnrin yìí, ẹ jẹ́ á sòótọ́, ẹ jẹ́ á sòótọ́. Ṣẹ́ṣin lẹ fẹ́ àbífẹ́? Ṣẹ́rìn lẹ fẹ́? Because obìnrin tó máa ń dọ̀wẹ̀kẹ̀, ẹ pé Yorùbá dùn gan. Àwọn ọkùnrin Yorùbá máa ń jójo obìnrin lọ.
Ẹ dẹ̀ àwọn ọkùnrin Yorùbá máa ń
Wọ́n máa ń jójo obìnrin Yorùbá lọ. Ah, ta ni ò mọ̀ bẹ́ẹ̀? Àwọn ọkùnrin tí wọ́n ẹ mọ̀ pé wọ́n máa ń dọ̀wẹ̀kẹ̀, kí ló ń ṣe? Ó ti yé obìnrin yẹn, wọ́n ti sọ̀rọ̀. Tó bá tún wá yá, nígbà tó bá ń pilẹ̀ ọ̀rọ̀ wọn, ẹ máa rí pé wọ́n máa máa kọrin fúnra wọn. Nílẹ̀ Yorùbá máa ń kọrin fóbìnrin, a tún wá máa kí oríkèé orí àwú. Bóyá ẹ̀ ṣe ń wú yẹn, ibi ọpọlọ ẹ̀ tó ń gbádùn yẹn, ó ti ready.
ló ń lọ
Iṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn tó pé wọ́n wá ṣe ń gbé súnmọ́ lòun náà,
Ló máa
ìṣẹ́jú mélòó, ó ti tán, kò sí wàhálà. Ṣùgbọ́n tó bá ti wá ń dípa wá lóògùn ilé ní ibi náà lòun máa gan sí. Kì í dẹ̀ ń ṣe nìṣorí gbà kan mo láǹfààní, mo máa ń lọ sọ́dọ̀ àwọn CID ọlọ́pàá láti lọ ṣèdánilẹ́kọ̀ọ́, torí mo ní ẹ jọ̀ọ́, ẹ yé má àwọn èèyàn mọ́ lórí pé ọ̀gá yín kan wá lọ bá obìnrin kan lọ́tẹ̀ẹ̀lì, ó wá kú, wọ́n kú o. Wọ́n ní kí ló dé? Ìdí ẹ̀ rèé. Ṣe pé ẹ̀jẹ̀ ló ń bá lò.
Ẹ̀jẹ̀ ní ìbálòpọ̀ ń bá lò.
Ẹ̀jẹ̀ ni. Bó ṣe ń ṣẹlẹ̀ ni pé gbogbo ara, ṣe pé kíní ọkùnrin ó máa rọra sinmi lálàáfíà. Nígbà tó bá ti ready, ẹ̀jẹ̀ á lọ síbẹ̀. Ṣe pé obìnrin tó bá lóyún, ara ẹ̀ á fẹ̀ sí, torí omi máa pọ̀ nínú ẹ̀jẹ̀ sí, torí ọmọ kékeré yẹn kó bá ro oúnjẹ jẹ. Ẹ máa rí i pé obìnrin lè wà faint, kó dákú lọ gbọ̀nrangandan. Kò yẹ kí obìnrin máa dákú lọ tó bá jẹun kánú o. Ìmíì àṣà dákú torí pé so téèyàn bá dákú, nǹkan tá a máa ń ṣe nípa kéèyàn ṣẹ̀ṣẹ̀ báyìí, tó yìí bá ń kọyàn, èèyàn á látàn, á gbórí ẹ̀ sí, torí èèyàn ti reduce blood. Ṣe pé pump, heart pump ni. Téèyàn bá fẹ́ gbé ẹ̀jẹ̀ gun omi gun alájà 25, ṣé iye machine kan náà ló máa fi sí tó bá kàn fẹ́ pump ẹ̀ sórí òrùlé?
Láíláí.
Heart, ọkàn, ó máa ń gbé ẹ̀jẹ̀ lọ sí orí. Nígbà tẹ́jẹ̀ bá wá ń bọ̀ níbi ìsàlẹ̀ ara, ṣe ti rí i pé ṣe pé tọ́mọ bá sick, orí ẹ̀ ló máa kọ́ fọwọ́ kàn?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣẹ̀ṣẹ̀ ń sìn. Tí ẹ̀jẹ̀ bá kúrò lórí tó ń bọ̀ níbi tọ́lọ́run ti ní kó wá ṣiṣẹ́ iṣẹ́ ńlá, iṣẹ́ ìpilẹ̀ṣẹ̀ mi, ṣe àwọn pé kọkùnrin tún wá nàró kó nílé ni o, òun fẹ́ wo bọ́n ṣe ń dúró sókè, bọ́n ṣe ń kàtàn sókè. Obìnrin kò bá kàtàn sókè, kàtàn sílẹ̀, ẹni tó ń ṣiṣẹ́
Yóò mọ̀ lára.
Ọkùnrin ibẹ̀ ni. So ẹ̀jẹ̀ yẹn máa lọ sápá bẹ́ẹ̀ pé nǹkan tá a fẹ́ ṣe yìí, a fẹ́ pilẹ̀ṣẹ̀ mí, nǹkan ńlá ni, nǹkan ńlá ni o, kì í ṣe nǹkan kékeré. Ẹ̀mí tó yẹ pé lè wá gbọmọ aráyé là, ẹ̀mí tó lè mọ oògùn Ẹ̀bólà, ẹ̀mí tó lè gbà wá lọ́wọ́ oko ẹrú tá a kóra wá sí Nàìjíríà, ẹ̀mí tó máa dá nǹkan gidi sílẹ̀, tá a dá ṣẹlẹ̀, tá a bímọ, tá a ra mọ́tò, ẹ̀mí ńlá, ẹ̀mí tá gbogbo nǹkan táwọn wò láyé àwọn èèyàn náà ṣe. Ibo náà ti ṣe, wọ́n pàdé ẹlẹ́dàá wọn lójúran ni àbírọ́ ni? Wọ́n ní mo ń ra, I had an imagination, it occurred to me, I was inspired. So wọ́n tà fún wa ni o, tá a bá rà, àwa la gọ̀, torí kò sí bó ṣe jẹ́ pé gbogbo ilẹ̀ bíbá ẹ̀ máa kún fún àlùmọ́ọ́nì àdẹ̀wà aláwọn ẹnjìníà lọ́dọọdún ni wọ́n ń graduate, táwa lẹ́yìn tó lè bá wa wá sọ di nǹkan gidi. Ṣe pé wọ́n ti kọ́ engine wa lọ, wọ́n ti kọ́ engine wa lọ bí wọ́n ti ń kó lọ níbi ìbálòpọ̀. Táwọn ọkùnrin ají náà máa ronú oorun kọ́ ródìdí èèyàn tó ń lọ báyìí, kọ́ máa rò pé mo fẹ́ sùn tì, mo fẹ́ sùn tì.
Wọ́n sì ti fojú bọ́ sọ lára ẹ̀.
Ẹ wo ọpọlọ tó yẹ kó ronú bá ṣe dá engine sílẹ̀ náà fi ń bọ́ṣọ. Ṣe rí pa ṣì lo ẹ̀bùn nìyẹn. Ìhùwàsáyé tó burú jù Ni pé kí nǹkan máa ro kó ẹni ẹlẹ́ni tó ń lọ títì. Òun náà dẹ̀ ṣe máa ń ṣe ńgbà míì tán máa ń wẹ̀wọ̀n lọ. Oríṣiríṣi lẹ̀wọ̀n.
Irú èwo lẹ̀ bọ́ ẹ ṣàlàyé ẹ̀.
Tóbìnrin bá wọṣọ péńpé tó ń lọ títì, kí ni èrò ẹ̀ ńgbà tó jáde ńlé? Torí ńgbà tá a ti kéré la ti mọ̀ pé àwọn ẹ̀bọra wà. Torí mo máa ń sọ wípé ẹ máa wo láyé àtijọ́, àwọn bàbá ọdẹ yẹn tó bá ṣọdẹ lọ, wọ́n á pàdé ẹranko nínú igbó. Ìgbà míì wọ́n á wá rẹ́ranko tó bọ́ àgọ̀ ẹ̀ tó bọ́ pamọ́. Àwọn bàbá yẹn á wá lọ gbé, wọ́n á gbé pamọ́. Tó bá bẹ̀rẹ̀ sí ń wá àgọ̀ ẹ̀ tó fẹ́ yíra padà, torí àwọn èèyàn kan rò pé eré pa ni, kì í ṣeré o, wípé ó fẹ́ yíra padà. Wọ́n wá ní pé, "À, kí ló ń wá?" Èèyàn kan, "Ọdẹ, ìwọ ló gbé àgọ̀ mi, wò ó, màá fẹ́ ẹ." Ṣùgbọ́n ẹranko yẹn, àgọ̀ ẹ̀ là á máa wá títí ọjọ́ ayé ẹ̀. Bàbá yẹn kò ní fẹ́ fún un. Ṣùgbọ́n tó bá wá ní ìyálé tí ò dáa, níjọ́ kan lágbágọ̀ ẹ̀ fún un. Ṣùgbọ́n nígbà tí ò tí ì gbàgọ̀ ẹ̀ fún un, ṣe bó ń bímọ? Nǹkan tó bí yẹn, ṣé èèyàn ni?
Ṣé èèyàn ni?
Ló ṣe wá jẹ́ pé àwọn èèyàn kan, wọ́n lè jẹ ẹran èèyàn báyìí kó má ṣe wọ́n nìkan, torí kìnìún níran wọn. Wọ́n ì ṣe èèyàn, òjòlá lẹlòmíì. Kì í ṣe nǹkan tó máa ń dùn mí ni pé a ti fi ẹ̀kọ́ òdì ba iye wa jẹ́. Nílùú òyìnbó, more than 48 countries ló ń kọ́ àṣà Yorùbá. Ṣé bá wa bí ní 80s tán wá jí àwọn òrìṣà yẹn lọ, kí náà ń jí fún tí ò bá ní wúlò?
Tí ò bá ní ìwúlò.
Bẹ́ẹ̀ ni, èmi ò ní kéèyàn bọ̀rìṣà o, torí pé nǹkan tán fi ń bọ̀rìṣà ó tún yàtọ̀ sí nǹkan tó gbọ́nà àwọn ibì kan lọ. Ọ̀nà ìmọ́lẹ̀ lèmi nífẹ̀ẹ́, mi ò wọ inú igbó lọ, torí àkúmọ̀ bí irun ṣe rí ní Nàìjíríà. Nísìnyí, tẹ́ bá wo àwọn network cartoon kan, ẹ máa rí i pé wọ́n á máa ṣàwọn ohun yẹn, àwọn ohun táwọn òbí wa ti rí ní tó tiẹ̀ wá burú bí ẹ̀pọ̀n ti wá lọ sí East Africa báyìí. Oríṣiríṣi lẹ máa pé kí ló ṣẹlẹ̀, ṣùgbọ́n ó yé àwa Yorùbá lèṣù ṣe bẹ̀rù wa. Ó yé wa, ó yé wa, ó yé wa yékéyéké. Ṣùgbọ́n tá a bá fẹ́ tanra wa, á ní pósì kí lóyìnbó sọ ń pa nǹkan. Ṣé òyìnbó ló ń gbénú ara tèmi? Èmi fẹ́ sọ pé bí èso ṣe rí lèèyàn ṣe rí o. Gbogbo ọkùnrin, tẹ́ bá gbin èso ọsàn báyìí, lásìkò tiẹ̀ á yọ ewé. Tẹ́ bá ń wo èso ọsàn, ṣebí funfun ni? Tẹ́ bá ń wò báyìí, lásìkò tiẹ̀ á yọ ewé. Lásìkò tiẹ̀ á yọ root, egbògi, á yọ egbò, gbòǹgbò, á yọ gbòǹgbò, á yọ ẹ̀ka. Tó bá yá wá ní oríṣiríṣi, á ṣe jìgbìnì, á ga ní ìga tó yẹ kó jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ èèyàn ló ṣe, àfi kó rí kúńtà báyìí, kọ́rùn máa wọ̀, kán máa fi gbígbé dúró, nǹkan tọ́lọ́run ò dá. Tẹ́ bá tún wá wá ní ẹ̀ ní ìbéso. So gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ irú àwọn èso yẹn, ẹ ṣọ́ nǹkan tẹ́ ń jẹ.
Ó dáa, nínú ti ọ̀rọ̀ ìbálòpọ̀ yẹn náà ṣe ni, irú àìsàn wo ló lè ti ibi ìbálòpọ̀ jáde?
Ó pọ̀. Ni mo ṣe ní pé èso àìsàn àkíní ni ìfọ́jú.
Ẹ jẹ́ á mọ̀.
Ẹ jẹ́ n ṣàlàyé, kì í ṣe ojú kójú títa ìfọ́ kékeré tiẹ̀ nìyẹn. Torí a rí Helen Keller tó jẹ́ pé ó fọ́jú, ṣùgbọ́n ṣe nǹkan ńlá láyé. Tójú inú èèyàn bá fọ́, ìgbà yẹn ló fọ́jú o, kò ní mọ ibi tá à ń tọ̀ mọ́. Ló ṣe máa jẹ́ pọ́kùnrin mi, ó máa rí pupa, òun dúdú, òun kúkúrú.
Òrù.
Irú àwọn obìnrin wo ni wọ́n máa ń fẹ́ níran ẹ̀? Bẹ́ẹ̀ ni ló ṣe jẹ́ pé ẹ wo, Ọlọ́run má jẹ́ àṣìrìn.
Àmín.
Kò tiẹ̀ ṣeé ṣe kọ́kùnrin, tẹ́ bá ráwọn ọkùnrin tó pọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn, tán bá tiẹ̀ lóbìnrin kan, á tún fẹ́ jọ nǹkan tí kọ́kọ́ fẹ́. Tẹ́ bá wò ìyá wọn, á fẹ́ dàbí, torí ó nírú obìnrin tó ń fẹ́ níran wọn. Wọ́n sì nǹkan tó máa ń fẹ́ ní ìfọ́jú inú. Á wá di pé odidi èèyàn á máa ro bóun á ṣe sùn, bá ṣe sùn, ó kúrò ní ilé ẹ̀mí tó ti sùn, wákàtí mélòó ló fi sùn ní ilé, á tún wá wò tẹ́lẹ̀ lọ, á tún lọ sùn. Ṣé ẹni tó máa ń sùn káàkiri ó ṣáà rí iṣẹ́ ṣe? Wọ́n ṣe máa ń tòṣì ńlá fi ní nísìnyí, nǹkan tó ń tà fún wa ni o.
Àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní tẹ́ bá fẹ́ mọ bí ọkùnrin kan bó ṣe yọ olòṣì tó, wọ́n ní nínú ìbálòpọ̀ ni yóò sọ.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ó lè lọ ẹ̀ márùn-ún lójúmọ́, bóyá ó lè lọ ẹ̀ẹ̀mejì lójúmọ́, ìgbà yẹn lẹ máa wá mọ̀.
Ṣe pé ńgbà míì bá a ṣe máa sọ pé ẹ̀mí máa ń kó sínú ẹlòmíì. Kì í ṣe ní kì í ṣàna wípé pé èèyàn lè máa mutí kó máa lọ nú ẹlòmíì. Ṣé rọ ni? Àwọn àgbàlagbà mọ nǹkan tí mò ń sọ.
A gbọ́ bẹ́ẹ̀.
Èèyàn lè máa mutí kó máa lọ nú ẹlòmíì. Ẹ̀hẹ́n, ó possible. So èèyàn á tiẹ̀ kọ́kọ́ fọ́jú ẹ̀mí ná, kò tiẹ̀ ní yé mọ́. Á ní kí ni, ọkùnrin ni mí, obìnrin ni Ọkùnrin ni, obìnrin ni Ọlọ́run dá.
Lọ́jọ́ ìṣayé òun.
Á ní ó tí o, Ọlọ́run tiẹ̀ mọ nǹkan tó ṣe nígbà tó dáhùn. Ọkùnrin lòun. Wọ́n wá wò mí, wọ́n á ní obìnrin ní, á ló tí o, obìnrin kọ́ lòun o, ọkùnrin lòun. Ìmí àlọ́kùnrin kọ́ lòun o, Obìnrin á máa rìn báyìí. Obìnrin mélòó gan ní gbogbo ayé? Mo ní wọn lọ́wọ́ ni o. Obìnrin mélòó ní ayé ló wá ń ṣọwọ́ káàkiri bí àgèrè? Kò sóbìnrin tó ń rìn bẹ́ẹ̀. Àwọn fake obìnrin náà máa wọ́ọ̀dì wẹ́sẹ̀.
Àwọn alágbélẹ̀rọ.
Obìnrin gangan, àwọn obìnrin gangan, àmọ́ bá a ṣe ń rìn ṣan láàrin obìnrin gidi, ṣé máa wò pé kíní kan, ṣùgbọ́n nǹkan kan ìyẹn máa tiẹ̀ kọ́kọ́ fọ́ná.
Ṣan
Then ibi kóbìnrin wa máa rò pé kí ni gbogbo nǹkan tó ń wáyé wá ṣe kóun wá sùn tọkùnrin. Tóbìnrin náà bá tún ti kúndùn irú ẹ̀, Ẹ̀ máa wá káyá máa tá káàkiri nǹkan tí ò sọnù tó ń wá ká.
Ìyẹn tóbìnrin nínú.
Ọkùnrin ò dàbí obìnrin. Ọkùnrin mọ nǹkan tó fẹ́. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ti dá ọkùnrin pé nǹkan tó wálé ayé wá ṣe ká ló ríran o. Ó nílò irú obìnrin tá a ràn lọ́wọ́ láti lè ṣe é. Èso lọkùnrin wáyé wá ṣe. Nínú 4 million plus, ẹyọ kan péré la wọ la ṣiṣẹ́, ìyókù ara obìnrin ló máa jẹ́. Ṣùgbọ́n nígbà tára ẹ̀ bá jẹ́ tán, torí àwọn èèyàn kí wò tẹ́ bá da èso yẹn nù, ó lágbára o, torí Ọlọ́run ló yẹ. Ẹ mọ̀ pé a lè ṣe gbogbo ètò tán lẹ́nu, ó yẹ Ọlọ́run. So ara obìnrin ló máa jẹ́. Ara tó máa jẹ́ yẹn á jẹ́ pé ọmọ tó máa bí, gbogbo èròjà rẹ̀ á pé. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ pé ọkùnrin léèní ó lọ ibì kan, ọ̀la ó lọ bòmí, àti wá ṣàn, ẹyọ kan á sì lọ o, àfi kó yá bí amúgbó, kó bọ́ ọmọ tí ò lè gbé lérò, kó bọ́ ọmọ tó lè pa bàbá, toró ti ṣàn. Ní tí ò yẹ kó lọ ló lọ, ní tó yẹ kó lọ ó ti dànù. Ẹ wò ó, ẹjọ́ ń bẹ lọ́rùn, àròsunkún gidi tó jẹ́ pé èèyàn máa rí i pé ní mo ṣe sọ̀rọ̀ èso ọsàn, èso ọsàn á di ọsàn lásìkò ẹ̀. Tẹ́ bá wá rọ́ ọmọkùnrin tó jẹ́ pé àti lọ iléèwé ó le fún, àti ṣe kíni ká, àwọn èèyàn kan wọ́n ti jí nǹkan ara ẹ̀ lọ. Ẹ̀wọ̀n bí n sìn ọkùnrin ní à kí ni mo kàn sáré lò ó, ó lò ó, ó da nǹkan sílẹ̀. Nǹkan tó dà yẹn, mọ́tò ẹ ló dànù yẹn, ilé ẹ Ọgbọ́n orí ọpọlọ ẹ tá a ṣiṣẹ́ tá a múlùú dàgbà ń lò dà sí gbó.
ló dànù yẹn.
Kì í ṣeré nílẹ̀ Yorùbá o. Ìpìlẹ̀ ní ó ṣe jẹ́ pé àwọn tó máa ń mọ nǹkan ẹ̀mí, wọ́n á ní pé mo máa sọ ni pé ìbálòpọ̀ gangan ni satanism. Kí ló ń ṣe? Báwo lẹ̀mí ṣe wá sáyé? Ìgbà tá a bá léra wa ni nà.
Nínú ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ lẹ̀mí ṣe wá. Báwo lẹ̀mí ṣe máa wáyé? Ilẹ̀kùn ẹ̀mí ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ló ṣe jẹ́ pé èṣù máa ń fẹ́ kó jẹ́ pé àkọ́bí ọmọ ni mo ṣe sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ wípé májẹ̀mú ni. Níbi májẹ̀mú yẹn, èṣù fẹ́ kó jẹ́ pé àkọ́bí ọmọ ìfúnra ẹni wàá pa pẹ̀lú abortion. Torí náà human rights, ìjọ tí bàbá àti ìyá ẹ̀ tán lò pọ̀, ẹyin ẹ̀gàn ò ní tí ì dúró síbi tó yẹ kó dúró sí. Tó bá ti dàpọ̀, á máa lọ káàkiri, á máa lọ, á máa lọ. Ó máa tó bí ọjọ́ 7, 6 sí 10 kó tó dúró síbi kan pé ibi ni màá ti dàgbà, níbi ni màá ti máa gba oúnjẹ mi, níbi ni mo máa gbilẹ̀ sí. Placenta form síbẹ̀, ibi ọmọ á dúró síbẹ̀, ọmọ á jẹun lára yẹ, á dàgbà. Lẹ́yìn oṣù 9, obìnrin á bí. Ìyẹn já sí pé ó yẹ kọ́kùnrin sọ nǹkan tó ń rò fún ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ á máa rò, á máa rò. Lẹ́yìn oṣù 9, kí la bí? Odidi ọmọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí 4 million ẹ̀yin ọkùnrin ò lè ṣe, obìnrin á jẹ́ kó ṣeé ṣe lẹ́yìn oṣù 9. Nǹkan tẹ́yìn obìnrin ò lè dà, toró gbà lára ọkùnrin, á dà. Kí nìyẹn sọ fún wa? Obìnrin ló ń gbáre.
Obìnrin ló gbáre.
Ṣùgbọ́n ká ló gba ire tó gbé fún ọkọ ẹ̀, á di ńlá. Ṣùgbọ́n tó bá gba náà ṣe ní àgbèrè, á gba ire, á gba ire, Á gba gbogbo ire àti èrè ayé ọkùnrin.
Á gba gbogbo èrè.
Ẹ sọ fáwọn ọmọ yín ọkùnrin, tí ò bá da èso ẹ̀ nù, á so lásìkò ẹ̀. Á rí ọ̀nà láti, kì í ṣe torí pé àwọn tán bí nìkan, ara làwọn tó bí bí. Ṣùgbọ́n májẹ̀mú látọ̀dọ̀ ẹlẹ́dàá ṣẹ̀dá ẹ̀ á dúró tì í láti dàbẹ́ pé ó wá ń ró ojú rere, ó ń kàwé, ó ń ṣe kinní kan, ó ń lọ ibì kan, láì kàwé, ó ń ṣiṣẹ́ ọwọ́, ó ń yọ láì ṣe kinní kan, kò ní í mú gbó. Nǹkan tán wá káàkiri nínú igbó ni pé kínú àwọn bá fi dùn. Ṣé fẹ́ kínú dùn wá? Inú ló mọ bí inú bá dùn, bí inú ò dùn. Èèyàn ní máa wá wá nǹkan tí ò sọnù káàkiri torí pé ara ẹ̀ ṣì pé. Ṣùgbọ́n tí wọ́n bá ti jí ẹ́ńjìn lọ tó kù Ike lásán.
Ó tán, kòròfo nu.
Á wá máa jì káàkiri wóró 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 torí ò sí nǹkan nù.
Àwọn míì tiẹ̀ tún sọ wípé ìbálòpọ̀ yẹn, táwọn bá tiẹ̀ tún ṣe pé kò tó tó àwọn, àwọn míì á máa gbé ẹnu sí ojú ara wọn. Irú àwọn yẹn ń kọ́? Ewu wo nìyẹn ní? Àǹfààní wo sì ló ní?
Tó bá ti já àìsàn ṣẹ́rí ń sìn, ìgbà tá a kéré, wọ́n máa ní sexually transmitted diseases láti ẹ̀ máa ń pè ń gbà yẹn, ṣùgbọ́n sí STI là ń pè infections. Kò sí nǹkan tó máa yí orúkọ yẹn sí. Wọn ò pọ̀ ńgbà yẹn o, bíi márùn. Ìgbà tó yá ló dàbí 50. Ń sìn tàwọn ọlọ́kùnrin sọ́kùnrin ó tó 300. Ó ti wá di Bẹ́ẹ̀ ni, torí ó ti wá di oríṣiríṣi nǹkan.
Ó tó 300.
Tó tiẹ̀ wá burú ni pé báwo lẹ ṣe máa ń pé èèyàn yìí ó ní àrùn ìbálòpọ̀, ìtọ̀ ẹni á máa rùn bí ìgbẹ́. Àmì pé mo wá ń rò pé báwo ló ṣe jẹ́ pé ìtọ̀ ọ̀tọ̀ níbi tí ìtọ̀ ti ń wá, ó ṣe wá jẹ́ pé ìtọ̀ àwọn tó ń ní STIs á máa rùn bí ìgbẹ́. Kí nìyẹn sọ fún yín?
Kó nǹkan.
Waste. Èèyàn yẹn ti di waste. Nǹkan ti di waste, ó ti di wasted human being, ó ti di nǹkan tá à ń dànù. Kì í ṣọ̀rọ̀ ìkórìíra fẹ́yàn kan tí ọ̀rọ̀ òye o. Ọ̀rọ̀ pé àwọn èèyàn kan ti pilẹ̀ṣẹ̀. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ nípa àwọn nǹkan kan wípé ká sọ fáwọn ọmọbìnrin wa kán pa tán mọ́, torí nǹkan tó máa tara wọn jáde, odidi ọmọ ni. Ká sọ fáwọn ọmọkùnrin wa pé kán rántí ọjọ́ ọ̀la wọn, àìbá lé nǹkan tí ì ṣe tèèyàn. Torí ṣé ni mo ṣe ní obìnrin tó kúrò nílé, tó wọṣọ péńpé bí eṣin, ó mọ nǹkan tó torí ẹ̀ jáde.
Ó ní mission.
Yes, torí ó máa gba nǹkan. Ló ṣe jẹ́ pọ́kùnrin tí ó bá kí ń fún ìyàwó ẹ̀ lówó kò lè rí nǹkan. Ìgbà táwọn bàbá ńlá wa pé owó lobìnrin mọ̀ ni pé owó yẹn, tẹ́ bá fún obìnrin lówó, á di oúnjẹ, á di respect. Kì í ṣe pé àwa ń gbàyàn lójú pé o respect me, respect yẹ kí ló ṣe? Ká bá ọmọ wa sòótọ́ ọ̀rọ̀ díẹ̀. Ọmọkùnrin ò tó iṣẹ́ lọkùnrin máa ṣe. Nígbà tó bá ti wá jí engine lọ tó fọ́n káàkiri, ìkan wà ní Kàfàǹchàn, ìkan wà ní Amẹ́ríkà, ìkan wà ní London, ó ṣáà fọ́n ká ló ṣe wá di pé schizophrenia, àrùn ọpọlọ, wọ́n á máa ṣe rábaràba. Ẹ wò ó. Yorùbá
Kí wá ló yẹ káwọn èèyàn mọ̀ nínú ọ̀rọ̀ àmọ̀ràn báyìí?
Infectious diseases, mo máa sọ yẹn wípé a ṣe ìpele àìsàn sóríṣi méjì: communicable diseases and non-communicable diseases. Kí là ń sọ? Àwọn àìsàn kan wà tó jẹ́ pé ó lè ti ara èèyàn bọ́ sí ara ẹlòmíì, ó lè ti ara ẹranko bọ́ sí ẹ̀. Bẹ́ẹ̀ fọn bá gé yín jẹ, ẹranko ni, ó bọ́ sára yín, àbí bẹ́ẹ̀ yẹn kọ́? Ṣùgbọ́n àwọn àìsàn kan wà tó jẹ́ pé a lè fún yàn, bíi diabetes, ẹni tó bá ní lónìí, ìgbé ayé sì ni. Bí hypertension, ẹni tó bá ní lónìí, gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Àrùn ọpọlọ, ẹni tó bá ní lónìí, tí ò bá ti jẹ́ pé àjogúnbá nínú ìran wọn, ẹni tó bá ní lónìí. Àwọn yẹn non-communicable diseases, àwọn yẹn ló wá ń pọ̀ nsìn. But communicable diseases yẹn, àwa pín sóríṣi méjì. N tó ń ti ibi ìbálòpọ̀ jáde.
Tó ń ti ibi ìbálòpọ̀ jáde.
Bẹ́ẹ̀ ni, sexually transmitted infections. Ṣe rí i pé ipa ńlá ló ń kó nípa ìgbáyégbádùn àwọn èèyàn? Yàtọ̀ sí káàgọ́ ara wa kó wà lálàáfíà. Ẹ dẹ̀ máa wo báwo ni nǹkan ṣe ń wọnú àgọ́ ara nípa ojú, nípa imú, Nípa ẹnu, nípa ara, nípa ojú ara.
Imú.
Kí Yorùbá pè? Ojú ara. Ní tó bá gba etí wọlé àtojú, òun ló ń fárun ọpọlọ. Kí ló rí? Kí ló bẹ́ẹ̀ nínú jẹ́? Ká máa lọ wo obìnrin ní hòhò, obìnrin tá a mọ̀ rí, kí la mọ̀ tó gbé sára, ká lọ máa jí wò lálẹ́. Ọmọ kékeré kan, you know, it's something I do, I have an NGO. Ọmọ kékeré kan, ìyá ẹ̀, ah, ó dùn mí o, ìyá yẹn, ọmọ kan ṣo ló bí. Ìlú òyìnbó ló dẹ̀ ti lọ sílé ẹ̀kọ́. Níbi tó wà nílùú òyìnbó lèèyàn kan ti lọ rape ẹ̀. Ẹ máa wò ó, Yorùbá ní kó máa wo ṣàkún ọ̀rọ̀. So wá padà wọlé, àwọn òbí ẹ̀ lówó. Ó wò pé báwo lèèyàn yẹn ṣe máa rape òun, torí very good girl. Ó ṣáà rape ẹ̀.
Bá òun lájọṣepọ̀.
Kò dẹ̀ lè, kò lè abort, kò fẹ́ abort. Ó dẹ̀ wá sílé, ó dẹ̀ bí ọmọ yẹn. Ilé bàbá àtìyẹ́ ló ń gbé. Ó ní mọ́tò, ó ní gbogbo nǹkan tó yẹ kó ní. Ọ̀rẹ́ wa ni. So ọmọ kan ṣo yìí lọ má rí i, toró kéré o, lọ má rí òun, má rí ọmọ kan yìí ni. Recently ló pè mí, "Ah, there's a problem." Kí kíní kan toró mọ iṣẹ́ náà ń ṣe stop àṣà nìyẹn, pé àṣà ó máa ń jí nǹkan gbé, àwọn àṣà pọ̀ láyé. So assault, suicide, homelessness and addiction làwà lọ́lọ́run ní pé kí n fi ṣe kíní àṣà yẹn. Anyway, ó ṣàwà bá mi, ọmọ wọn ó masturbate. Kí ló dé?
Ọmọ kékeré.
Ń bá rẹ̀ lájọṣepọ̀ ní yàrá.
Kíní yẹn dẹ̀ rèé, ó ń waste seed ẹ̀. Masturbation yẹn, ọjọ́ ọjọ́ mi ṣá. Nígbà tí ó máa wo ọmọ mo wá ní ibo ló ti rí? Orí fóònù grandpa. Ìyẹn já sí pé wọ́n ní téèyàn bá ń yọ́lẹ̀ dà, nǹkan burúkú á máa yọ̀yàn ṣe. Bàbá yẹn ó ti máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè ṣokùnfà ipá tán fi bọ́mọ ẹ̀ lò pọ̀, torí àwọn nǹkan wà tá a kì í ṣe torí ọmọ, torí ọ̀la, torí ẹ̀yìn wá. Àìṣe ńlẹ̀ Yorùbá, àìṣí ìyàwó ayaba èèyàn láṣọ wò, àìlọ́ yọjú wo obìnrin, voyeurism. Ṣadé àwọn òyìnbó yẹn, àwọn tiẹ̀ wá bàjẹ́ nǹkan kan tiwọn. Mo sọ ọ́ ẹ̀dẹ̀, mo sọ gbogbo nǹkan náà máa fún lórúkọ, orúkọ, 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 orúkọ.
Orúkọ dídùn dídùn.
Ẹni tó orúkọ ṣó wá dùn ni kì í tiẹ̀ da.
Létí àwọn èèyàn kan ni.
Voyeurism, Oríṣiríṣi gender, 13 gender, spirit, wọ́n á ní double, two spirited, wípé èèyàn ti ẹgbẹ̀mí èṣù láyè kó máa gbénú òun. Wọ́n tún kọ́ wọn náà ṣe LGBT+, I'm two spirited. Ọmọ lọ sílé ẹ̀kọ́, ẹ ṣàṣọra yín, gbogbo yín tẹ̀ ń gbọ́ wa ní gbogbo àgbáyé. Ẹ rán ọmọ lọ ilé ẹ̀kọ́, wọn kàn witchcraft kò nídìí. Ìyáláyà ìyá yín bì kan lápá àbì kan, àjẹni kó wálé wá kọ́ yẹn ògidì ẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nǹkan táwa ṣẹ̀ máa ń máa to ọmọ káàkiri. Ẹ ó yá, ẹ máa wò ó ní orí fíìmù Sophia o, kinní kan. Bí ìgbà tí èèyàn kàn wọ́n ní ẹni tó bá gbàgbé ilé, ó sọ àpò ìyà kọ́. Ẹ wò, ẹ má jẹ́ kí ìyà kó jẹ́ tiyín. Ẹ bá àwọn ọmọ yín sòótọ́ ọ̀rọ̀. Àìbá ẹ̀mí lájọṣepọ̀ ká máa pè ní imagination friend. Ṣé pé yẹn tún wà? Àwọn ìbálòpọ̀ tara wà, ìbálòpọ̀ agbára, wípé àwọn tó máa ń lágbára yẹn, wọ́n mọ bọ́n ṣe ń ṣe. Alágbára méjì wọn á ná wọ́n jẹ lérè kó wọ́n jẹ kíníkan, kí náà ń jẹ? Eléyìí ní ẹ̀mí èṣù mẹ́rin, àbí ìyá ẹ̀jọ́ gọ́rùn, àbí bọ́n ṣe bí ìyá wọn ṣe máa ń pọ̀ yẹn, ìyá eléyìí ìyẹ́ mẹ́ta, ìyá eléyìí ìyẹ́ mẹ́rin. Nígbà tó máa ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n á jọ dàpọ̀. Ìyẹ́ mẹ́ta mẹ́rin á di ìyẹ́ méje lápá bí, á di ìyẹ́ méje lápá bí. Wọ́n á tún mú kẹta kẹrin, nǹkan tó máa ń pè ní orgies. Eléyìí méje á tún lò pọ̀ mọ́ méje mọ́ méje. Wọ́n ń fi process yẹn, wọ́n fi ń multiply ẹ̀mí èṣù ni. So ìwọ tó lẹ́mìí èṣù, tó lọ ń sùn tẹ́lẹ̀mí èṣù, tó obìnrin tó jáde ńlé, tó wọṣọ péńpé, kì í sì ṣe pé ó ń lọ balùwẹ̀, tí ì ṣe pé ó fẹ́ wẹ̀ mọ́, tó mọ̀ọ́mọ̀ jáde nínú ilé láì wọṣọ.
Ó ní mission.
Ó ní mission. Ká má tán àwọn ọmọ wa jẹ. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe ni pé ó fẹ́ gba ire, ire ayé èèyàn yẹn.
Àwọn kan máa ń sọ pé superstition ni, kò jọ, kò tiẹ̀ sí tó jọ gbogbo eléyìí tó ń sọ yẹn.
Ẹ wò ó, orí ahọ́n nìyẹn. Nígbà tí èèyàn bá sùn lálẹ́, ta ló fà láhàn? Orí ahọ́n ni. Ẹni tó lóun ò gbàgbọ́ fún rẹ̀ la máa ṣe.
Tá bá sọ ń dì í.
Ah. Wọ́n ti mọ̀ tó bá jẹ́ pé ayé yìí nìkan ni. Ah, ah, báwo nínú èèyàn ṣe ń bàjẹ́? Ẹni tó jókòó sótẹ́ẹ̀lì báyìí tó dẹ̀ dédé parẹ́, ṣé àyíká ẹ̀ ni ò da, nǹkan tó fojú rí ni ò da, àbí inú ẹ̀ ló ti bàjẹ́ débi pé ó wá gba ẹ̀mí ara, torí kò rí tí gidi yẹn gbà, ní tí ò da yẹn sì ń lọ ibì kan. Gbogbo wa mọ̀ pé ilé làbọ̀ sinmi oko nílẹ̀ Yorùbá, á sì jíṣẹ́ fáwọn tó ti lọ ṣáájú wa. Ẹ̀ ń kó àwọn bàbá ńlá bàbá tó máa fẹ́ kú láyé àtijọ́, wọ́n á ní mo ti fẹ́ lọ, wọ́n á dẹ̀ dìde, wọ́n á dẹ̀ fọwọ́ rọrí, wọ́n á dẹ̀ na ẹsẹ̀ wọn.
Wọ́n á dẹ̀ lọ.
Wọ́n á dẹ̀ lọ, wọ́n á dẹ̀ máa sọ pé àwọn ti rí bàbá yìí, àwọn fẹ́ jíṣẹ́ fún, àwọn ti rí bàbá yìí, ẹ̀yìn kinní kan, wọ́n ń ríra wọn. Ẹ̀hẹ́n, torí pé ara tá a máa gbà yẹn, ara ẹ̀mí ni, ó lágbára ju nǹkan àwa náà yìí lọ. Eléyìí a lè débi tá à ń lọ, ṣùgbọ́n kàn wá lè débẹ̀. Ẹ̀mí wa lè débẹ̀ lóru tá a bá ń sùn, torí pé ìgbé ilé ayé, ìgbésí èèyàn ó ju ayé yìí nìkan lọ.
Ó dáa. Àwọn kan wọ́n tún ní ìfẹ́ mímáa ní ìbálòpọ̀ pẹ̀lú bí ọkùnrin méjì obìnrin kan, ọkùnrin mẹ́ta obìnrin kan.
Orgies nìyẹn.
Irú ìyẹn ńkọ́?
Òun náà ni mo sọ pé ṣe rí ẹni tó pilẹ̀ kinní yẹn, ó mọ nǹkan tó fẹ́. Torí tí ẹni tó bá ń wá owó Àwọn Àwọn yẹn, kí la máa pè wọ́n o?
Torí àwọn èèyàn ti ń káṣẹ̀ báyìí. Ti ń káṣẹ̀ gan báyìí.
Ṣé wọ́n á ní ọ̀gbẹ̀rì wà, àwo wà. Awo ló mọ ìdí, ṣùgbọ́n wọ́n á ní àmọ́ awo má rò. Awo ò kì í rò. Wọ́n mọ ìdí tán fi ń ṣe nǹkan tán ń ṣe. Àwọn tán fẹ́ lò ni wọn ò mọ ìdí táwọn fi ń ṣe. Ni mo ṣe ní obìnrin tó jáde ńlé tí ò wọṣọ, ó mọ nǹkan tó fẹ́ ṣe, ṣùgbọ́n ẹlòmíì àkàṣà, ìyẹn náà máa fi rúbọ bẹ̀. Àwọn yẹn gan, wọ́n máa lo àwọn yẹn ni. Ṣùgbọ́n ẹni tó mọ̀ọ́mọ̀ Tó lọ sùn tí ọkùnrin ẹgbẹ́, ó fẹ́ ṣẹ́ṣó ni, ó fẹ́ gba agbára ni. Agbára yẹn ló ṣe máa ń jẹ́ pé ẹ mọ̀ pé tí wọ́n bá ní kíní kan ṣẹlẹ̀ Yorùbá, máa ní láì ṣe South Africa. Ìgbà táwọn èèyàn ní AIDS tó ń pọ̀ ní South Africa, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé virgin náà máa sùn tìta fi lọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí wò pé ìgbà tán wàá rí virgin mọ́, pé mọ́ ọmọ ọdún 9 wọ́n ti jábàálẹ̀ ẹ̀, wọ́n á wò pé baby ló kàn. Àwọn yẹn wọn ṣáà tí ì sùn mọ́, ó ṣáà ṣì máa wà bẹ́ẹ̀ torí májẹ̀mú ní ìbàlẹ̀.
Májẹ̀mú ni.
Májẹ̀mú ní ìbàlẹ̀.
Ó sì nítumọ̀.
Ah.
Torí àwọn èèyàn ní ẹlòmíì gan máa ń sọ wípé mo ti rọ́kùnrin kan tó sọ rí, tó sọ pé ẹni tó fẹ́ fẹ́ òun bá bẹ́ẹ̀ ló bá ní kó kọ́kọ́ lọ ta ná. Kó kọ́kọ́ lọ já Pé kó kọ́kọ́ lọ já ná.
Ṣóun náà wá lọ? No, ṣóun náà wá lọ?
Mi kò wá sọ ìparí ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkùnrin, irọ́ ni ṣé àwọn gbà tá a kéré, àwọn èèyàn púpọ̀ bí ń sìn ìgbà kan, èmi mo ti ń kọ́ at the tertiary level for some time. Láti 1990 ni mo ti ń teach at the tertiary level. So
1990, ọjọ́ ti pẹ́ o.
Ó ti pẹ́ o. Káyà lọ sinmi báyìí. So àwọn ọmọ kéékèèké ìgbà kan, wọ́n á máa sọ pé, "Ah, I'm a virgin," wọ́n like ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, tí màá fi lọ sí ìgbà tí mo fi máa wá sílẹ̀ Yorùbá, tí mo wà ní ibi tí mo tún ti ń ṣiṣẹ́ láti bí 2000, àwọn yẹn, àwọn ọmọ yẹn wá ní pé àwọn ò ní fẹ́ káwọn èèyàn mọ̀ pé virgin àwọn tó wọ́n máa organize wọ́n ṣe máa bá wọn jábàálẹ̀. Ṣùgbọ́n ẹni tó ń wá balẹ̀ káàkiri, kí ló dé tó fi ń wá?
Bí ò bá ní bá.
Covenant, ẹ̀jẹ̀, blood ní language, currency spirit realm lẹ̀jẹ̀. Spirit realm, ẹ̀jẹ̀ ni. Ẹ lè lọ lé èèyàn kan kẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ ṣe kan náà ní bá yín padìyẹ kan pé wúrẹ́. Ìgbà míì kan gba odidi èèyàn. Téèyàn bá dẹ̀ fẹ́ bímọ, kí ló máa dà? Ẹ̀jẹ̀ ni. Kí ẹ̀mí kí ó bàa lè wáyé, ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ni.
So currency spirit is blood.
Ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ni. Ṣé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n á tẹ́jẹ̀ sí. Tí wọ́n bá fẹ́ ṣe covenant, wọ́n á tẹ́jẹ̀ sí. Life is in the blood. So kì í ṣe eré. Ẹni tó bá ní ẹ̀mí tiẹ̀ lò, torí èèyàn ò mọ nǹkan tó máa dà. Ìgbà kan la jọ́ mọ́wọ́, àmọ́ nǹkan tá a lè dà. Ọlọ́run ló mọ nǹkan téèyàn lè dà.
Nídà.
Èèyàn ò dẹ̀ lè dà já ṣáájú ọjọ́ tó máa dà á. Ìyẹn já sí pé living your life is even an experience for you. Ẹ̀ pé èèyàn lè rò pé lánàá mi níṣẹ́, ọ̀la ó lè bí ọjọ́ mi tá a pàdé oore tó máa di irú, tó máa dìgbà, tó máa gba gbogbo ẹbí ẹ̀ kúrò ní òṣì. Ọjọ́ ọ̀la yẹn ṣì wà ń bẹ̀. Èèyàn mọ́rú ọmọ tó máa bí. Èèyàn kan ló bí president, èèyàn kan ló bí armed robber. Irú ọmọ wo la fẹ́ bí? Kí ni ọjọ́ ọ̀la yẹn ṣe máa rí? Àmọ́ a lè rọ́ọ̀la, a lè ṣí lójú. Ṣùgbọ́n nǹkan tó máa ń ba ọ̀la jẹ́ lénìí, àná àná lánàá a ti ṣàṣìṣe, a lè rí ìdáríjì gbà, a lè bẹ̀bẹ̀, a lè ṣìpẹ̀, a lè ṣàdúrà. Nǹkan pọ̀ tá a sì lè ṣe sánàá, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbàgbé àná torí kò sí nǹkan tá a lè ṣe tá a lè fi yójú ẹ̀ padà. Ṣùgbọ́n ìní nǹkan tá a bá ṣe lénìí, ṣóbí là ń wá káàkiri tí ò ní bí nǹkan kan. Ẹ̀ ń pẹ́ lómi báyìí, tí wọ́n bá sùn tì báyìí, nǹkan kí nǹkan tí ò bá fẹ́ jáde lára ẹ̀, pípa náà máa ṣe. Àbí abortion? Kí nìyẹn já sí? Ṣùgbọ́n ọkùnrin tó ń bẹ ṣẹ́yún tiẹ̀ yẹn, tí ìyàwó ilé ẹ̀ ó ń fún mọ́tò tó bá lóyún o. Àbírọ́ ni? Ọmọ náà lèèyàn máa ń bí tó fi máa ń gba odidi ìlú tá a fi di ọmọ ọba. Ṣé ọmọ kọ́ ló máa ń dọba?
Bẹ́ẹ̀ni.
Ipe oyún kan náà ni o, ìbásùn kan náà ni o. Ipe àjọ sùn tira wa o. Tó bá wá bímọ, wá lọ́mọ tó bí yẹn ló máa di odidi ọba ìlú lọ́la. Ọmọ mi tàn bá bí, wá lòun ló máa ní gbogbo lẹ́ẹ̀bí. Ọmọ mi tàn bá bí, tán bá bí, tán bá da ẹ̀jẹ̀ lé lórí, wá ní ọmọ tá a bí yìí o, nǹkan báyìí ló máa dà o. Èèyàn kan ló máa, gbogbo èèyàn tó wà láyé abí wọn ni. Àwọn olóyìnbó tán dẹ̀ sí láwọn òbí mọ̀mọ́ ẹ ti rí báyé wọn ṣe ń rí báyìí, wọ́n á import èèyàn. Ká láwọn Áfíríkà gbọ́n tà fún wọn léèyàn, tá là kàn máa yá yín fún ìṣẹ́jú 5. Ṣe máa kó wọn wá bí wá máa tún bí ṣe, torí wọn ò ní réèyàn mọ́ ń lù wọn, àwọn wọn nídìí wa. Ẹ dẹ̀ rírú àwọn Nigerians tó máa ń jáde, ọmọ gidi ló máa ń tilẹ̀ Yorùbá jáde, ọmọ ológo. Bẹ́ẹ̀ gbogbo ayé ló dẹ̀ ń wá wọn ní gbogbo ibi náà ti ń wá Nigerians.
Ẹnìkan tiẹ̀ kọ sórí social media, ará Amẹ́ríkà kan ni, ọmọ Amẹ́ríkà ni. Mo dẹ̀ tún rí ẹnìkan náà tó kọ́ tó jọ ọmọ South Africa, wípé òun rí wípé ní gbogbo orílẹ̀-èdè lágbàáyé, ó ní Yorùbá ló ń top. Ó ní ní any department, any sector, ó ní ẹ máa rí Yorùbá. Ó ní ṣé ká wọnú orin, Nínú àwọn tó ń kọrin, ó ní Yorùbá ni. Wọ́n ní bẹ́ẹ̀ wo ibi àwọn sport yìí náà ni, ó ní tẹ́ bá wò ó, ní ẹ máa rí ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà.
Ṣùgbọ́n sìn ó ti ń yàtọ̀. Ah, Yorùbá ronú ṣe láwọn ọmọ tá à ń bí ń sìn ṣe pé tẹ́lẹ̀ tán bá ka olè yàtọ̀ sáwọn Oyènúsì gbà yẹn, ẹ lè má rí Yorùbá ń bẹ̀. Nígbà kan mo ṣe mo sọ fẹ́yàn kan ní ẹ, mo láwọn Yorùbá ò kì í ṣe iṣẹ́ nàbì. Ó wá ní irọ́ ni. Ó ní ó wá lọ láyé àtijọ́.
Nígbà àtijọ́ ni, bẹ́ẹ̀ ni, ńsìn ìyàtọ̀ ti wà.
Àwọn kan ti wá sẹ́kọ̀ọ́, wọ́n ti wá káwọn ọmọ Èkó bí wọ́n á ṣe wá àwọn wọ́n dẹ̀ ní tágùtàn bá já rìn.
Á jẹ̀gbẹ́.
Jẹkújẹ. Wọ́n tiẹ̀ wá gọ̀, wọ́n tiẹ̀ wá mọ̀ ọ́n ṣe. Nísìnyí tẹ́ bá tún wá wo fíìmù kan, wọ́n máa ṣe wo kí ló ń ṣe ẹ́, wọ́n máa ṣe pé obìnrin ń ṣe pátá. Ah, iyì obìnrin ò sínú pátá, ìwà lẹ́wà obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ìwà lẹ́wà obìnrin, kóbìnrin rọra Ah, obìnrin kó rọra rìn, kó rọra ṣe, kó rọra kó mọ ojú ṣe.
Ilẹ̀ Yorùbá o.
Lánàá mo ródìdí àgbàlagbà kan tó ń sọ̀rọ̀, mo ní ah yéé, ipò ọlá ló dẹ̀ wà, ṣùgbọ́n kó sọ̀ lálá rẹ̀.
Kò sọ lálá rẹ̀.
Ṣe pé nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, gbogbo ọmọ ló gbọ́n. Gbogbo ọmọ wọn ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dálẹ̀ Ifẹ̀. Ọmọ máa ń gbọ́n. Wọ́n máa pọ̀ ọmọ yẹn ò gbọ́n, wọ́n á rò pé ah, wọ́n ń bí kan lọ fọ orí ẹ̀, kan lọ bá bọ́rí. Kò normal nílẹ̀ Yorùbá kan wá bí ọmọ tí ò lọ́gbọ́n.
Yóò lọ́gbọ́n.
Tó bá ṣe ń dọ̀bálẹ̀ báyìí, wọ́n máa ṣe ìsúre fún un. Ire á máa bá, ire á máa bá, á máa jọmọ ọ̀dùnnú, á máa gbére wáyé, ire á máa tọ̀ lẹ́yìn. Ire ó máa ń tẹ̀lé ire ni. Ṣùgbọ́n tá a bá ti wá bímọ tó wá gọ̀, tó dàbí òdì àdá, kinní kan kò ẹ mọ̀, á ní ah ah, kí ló ṣọmọ ẹ? Ẹ lọ wẹ̀ ẹ́. Ah, wọ́n ní ibo nìyá ẹ̀ rìn lọ, ṣó gbóyún ẹ̀rìn lọ́sàn-án tọ́rọ̀ kò sí nínú, torí ọmọ èèyàn ń ṣe báyìí, ìran àwọn ọ̀rọ̀ ló máa ń ṣe bí igi ló máa ń ṣe báyìí. Wọ́n á pè, wọ́n á lọ wẹrí fún un, wọ́n á lọ tún wò wọ́n, ṣọ́mọ léyìí ní ṣá, àbí ṣán gbóyún ẹ̀ wá, àbò nǹkan kan wà, nǹkan kan ṣáà ti bàjẹ́ níbi ibi tán ti pilẹ̀ ibi ìbálòpọ̀. Wọ́n ti pilẹ̀ ìgbà tó ń gbé káàkiri, ibi tán gbé dé, wọ́n ti pilẹ̀. So ìpìlẹ̀ ni ẹni tó bá mọ̀ pé òun máa so èso ńlá, á bọ̀wọ̀ fún ìbáṣepọ̀. Ìbáṣepọ̀ kò bá jẹ́ níbi iṣẹ́, ìbáṣepọ̀ pẹ̀lú pé a fẹ́ bímọ, á bọ̀wọ̀ fún. Àdúrà la fi ń ṣáájú, kì í ṣe pé emotion. Téèyàn bá ṣègbéyàwó báyìí, tó bá fẹ́ sùn tọkọ ẹ̀, àdúrà ló yẹ kán jọ gbà. Ṣe rí i pé kì í ṣe, it's something you do sober, kì í ṣe emotion. Anybody tí emotion bá ti ń rule, nǹkan míì ti bá. Mo mọ̀ káwọn èèyàn pọ̀ là ní ẹ bóyá wọn ò mọ kinní kan, wọn ò mọ kinní kan, á mọ nǹkan púpọ̀. Torí ló ṣe jẹ́ pé ara èèyàn 2 hours yẹn kò ṣeé ṣe. Tí èèyàn bá dẹ̀ ń ṣe, á yọ̀ nǹkan lẹ́nu, á wá fẹ́lẹ́ bíi pépà báyìí. Àbí?
Tí tírélà bá kọjá lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́
títì, ó lè ṣubú. Then fẹ́ yẹn dẹ̀ ní nǹkan púpọ̀ ló ń fẹ́ lọ kúrò láyé ẹ̀. Bí ń sìn kẹ́ tó wá báyìí, ẹ rò dáadáa. Báyé ṣe rí nìyẹn. Kí èèyàn tó lè ṣe nǹkan kan, inú ẹ̀ ní ayọ̀ á ti jáde wá. So nígbà tí èèyàn ò bá jókòó kára ẹ̀ balẹ̀, kọ́pọlọ ẹ̀ balẹ̀, ẹ rí pé nǹkan ti ṣe wá.
Tọ́ ó dáa, ẹ wá fáwọn èèyàn ní àmọ̀ràn ní ṣókí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kán mọ irú ilé tán ti jáde wá, ẹ jẹ́ kán mọ nǹkan táì ṣe ń lé wọn. Ibi táìsàn ti ń wá nìyẹn o. Nídìílé àwọn kan, wọn jẹ́jọ́ òjijì. Ó lè wà linked with inborn errors, a lot of things. So ẹ jẹ́ káwọn ọmọ yín mọ irú obìnrin tán kì í bá lè. Ẹ má jẹ́, ẹ jẹ́ kán mọ̀ pé nílẹ̀ Yorùbá, ọkùnrin ìbọ́kùnrin sùn, obìnrin ìbóbìnrin sùn, àìṣe bẹ́ẹ̀. Ọmọ la máa ń bí, ọmọ dẹ̀ máa ń láyọ̀, ọmọ máa ń da. Ká jẹ́ káwọn ọmọ obìnrin wa ká mọ̀ pé ìwà lẹ́wà, pé obìnrin gbọ́dọ̀ níwà, ó gbọ́dọ̀ mọ bá ṣe ń tọ́jú ilé, bá ṣe ń tọ́jú ara, bá ṣe ń tọ́jú ẹbí, bá ṣe ń tọ́jú ará. Ṣùgbọ́n àwọn ìyá ọkọ wa, torí mi ò mọ nǹkan tó ń fà o, pé obìnrin ni wá, a dẹ̀ wà láyè, tá a bá dẹ̀ tí wá ń dàgbà, á wà fẹ́ máa di nǹkan tọ́lọ́run ò pè wá. Ẹ náà má jẹ́ pè wá ní nǹkan orúkọ tá a jẹ́ o. Ẹ jẹ́ ká mọ̀ pé tí aya ẹni, ọmọ ẹni ni o, ọkọ ọmọ ẹni, ọmọ ẹni ni. Ṣùgbọ́n àwa Yorùbá, a gbọ́dọ̀ dá, torí nsìn mo ti ń pàdé àwọn ọmọ tó pé 20 tán lọ léèwé rí. Ẹ má gbàgbé àwọn tán wà Nàìjíríà, tẹ́ bá wà lókè òkun, ẹ dẹ̀ yé lọ káàkìsà fún wọn. Aṣọ mò ń pè bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo aṣọ lẹ fi ń ránṣẹ́ sílé, ẹ fi irinṣẹ́ bó jẹ́ ẹ̀rọ ata tó dáa lọ́hùn lẹ rí tẹ máa order nsìn láyè sin ẹ̀ lè order nǹkan kan tó jẹ́ pé stainless steel ni, tó jẹ́ pé tó wá fi ń lọ ẹ̀wà lásán, á di factory nínú ẹbí. Ẹ jẹ́ ká ṣe yẹn.
Ṣùgbọ́n tá a bá ti lo ara wa ńlòkulò, tá a lọ káìsàn, àwọn àìsàn yẹn ò dẹ̀ kí ń gbóògùn. Tó burú ń bẹ nìyẹn. Ẹ̀dẹ̀ nǹkan wọn ò fẹ́ ká pọ̀ mọ́ láyé. Kò gbọ́dọ̀ jẹ́ Yorùbá láwárun.
Wọn fẹ́ ká pọ̀ mọ́.
Ẹ wo àwọn ẹ̀yà míì, wọ́n ń bí 52, àwọn bí méjì mẹ́ta, àní ń tá sọnù. Àní ń tá sọnù.
Àní tá sọnù.
Ká tọ́jú ara wa.
Tọ́ ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Olúwakẹ́mi Tẹ́lá Adémọ́lá Àrẹ̀mú ní orúkọ mi.
Ẹ fi dókítà sílẹ̀.
Title pọ̀.
Title pọ̀.
Title pọ̀. Ní tí mo ṣì ń gbádùn jù sí ni ambassador yìí.
Ambassador yẹn ni ọ̀dà.
Mo ń gbádùn ẹ̀ torí pé ó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè ọmọ ènìyàn.
Ènìyàn.
Ìyẹn ní gbogbo yòókù kékeré. Eléyìí ó múnú mi dùn torí pé báwo la ṣe mú ilẹ̀ Yorùbá lọ síwájú, ó jẹ mí lógún.
Ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ jẹ́ ká pàdé ní comment section. Ẹ jẹ́ ká mọ èrò yín lórí àwọn ohun tẹ́ ẹ ti gbọ́ yìí. Ẹ dẹ̀ share fẹ́lòmíì torí pé a mọ ẹni tí ó ṣe àǹfààní fún. Ó dáa ká pín fẹ́lòmíì o, ká lè jọ fi kẹ́kọ̀ọ́. Ó dìgbà kan náà, ẹ share lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter at Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.